Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Welcome to year 2025. Ọdún ayọ̀ lọ́dún máa jẹ́ fún gbogbo wa o. Upon everything, ẹ ká tọ́jú ara wa lọ́dún yìí. Ẹ jẹ́ ká rí dókítà wa lásìkò. Tí nǹkan kan bá ṣe wá, ẹ má yẹ ká fi falẹ̀, ẹ ká lọ rí dókítà wa. Ara máa ń sọ̀rọ̀ fún wa níbi mọ́tò ní bí check engine, check engine. Wọn ò fàrùn ṣèyàn o, because some people, wọ́n máa ń believe pé wọ́n sọ àwọn láta. Tí wọ́n bá ṣe wọ́n wá ní, "I rebuke it in Jesus' name." Ọlọ́run gangan tó dá wa, ó fi ọpọlọ wa sí wa lórí ká yára wa ń brain. Prayer is very very important, but ká lọ rí doctor wa náà, very very important too, because a lot of things a máa fi ń falẹ̀, a máa ń believe pé wọ́n fi ṣe wá ni. Tó bá tiẹ̀ fi ṣe wá, ẹ jẹ́ ká lọ rí doctor wa. Ẹ jẹ́ ká gbọ́jú mọ́rọ̀ ara wa. Ẹ jẹ́ ká stop láti máa gbọ́rọ̀ ẹlẹ́rùrù ká fa tiwa sọ́wọ́. Ọlọ́run ò ní mú wa o. Nǹkan tọ́wọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Ọlọ́run má jẹ́ ká ìfàkúfà sí orí ara wa. Ẹ ká cut coat according to our material. Nǹkan tó bá tó rán, ẹ jẹ́ ká fi rán. Ká wà contented pẹ̀lú gbogbo nǹkan tá a bá ní láyé yìí, ká má wo aago aláago ṣiṣẹ́. Wọ́n ń sebẹ̀ nílé kẹjọ, wọ́n á ń gbómi ẹ̀bà kaná nílé tiẹ̀. Ṣé wọ́n ló ń sebẹ̀ ni? Ẹ tá a bá ní láti ràn lọ́wọ́, ẹ yẹ ká ràn wọ́n lọ́wọ́. Upon everything, we cannot pour from empty cup. Ẹ yẹ ká tọ́jú ara wa, ká lo oògùn wa lásìkò, ká jẹun tó dá síkùn ara wa, ká mú nǹkan tó ní pa wá lára, ká fi gbogbo pé ká máa mu sìgá, illegal drug, illicit drug, ká fi sílẹ̀, ká má máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe nǹkan. Nǹkan tá bá lè ṣe hàn níwájú èèyàn, ká má máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe. Tá bá ní owó, ká lọ fún vacation. Brain wa yìí, ká keep it active by reading, by listening to music, not too loud music, news. Kí wọn kàwé, very very important. Word search, gbogbo àwọn games náà máa ń ṣe very dáa fún brain wa. They are very very good. Ó yẹ ká tọ́jú ara wa lọ́dún yìí, ká lè máa fàdúrà tì. Ọdún tó ń bọ̀, 2026, àtúnpéjú ṣe o, pẹ̀lú aya, pẹ̀lú ọkọ, pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú àwọn ẹbí, pẹ̀lú àwọn ọ̀rẹ́. Kókó ní ṣe wá o. Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa o. Bọ́tí ká yìí kò dọ́gba. Ẹnikẹ́ni tá a bá ní láti ṣèrànlọ́wọ́ fún, ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún wọn, but ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ tó ní pa wá lára. Ọlọ́run ní mú gbogbo wa. Welcome to 2025. Àpéjú ṣe o. Gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́lọ́ máa ṣe fún wa. Àwọn tó ń wá ọkọ, Ọlọ́run á ṣe ọkọ alálùbáríkà. Àwọn tó ń wá ìyá, Ọlọ́run á pèsè ìyàwó alálùbáríkà fún wọn. Àwa tá a ti bí, wọn ní kú lójú wa o. Àwọn tó dẹ̀ ń wojú èèyàn Ọlọ́run fún ọmọ, ojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run á pèsè fún wọn. Àwọn tó dẹ̀ lóyún sínú á bí tibitire o. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ o. Iṣẹ́ wa kò ní dìṣẹ́ o. Bẹ́ẹ̀ jẹ́ ká káràmọ́ àsìkí ọ̀rọ̀ ara wa, ká ṣiṣẹ́ nígbà tó yẹ ká ṣiṣẹ́, ká má máa fi ọjọ́ ogbó ṣiṣẹ́, ká lògùn wa, ká má máa jẹun bí ògùn lọ́jọ́ iwájú. Ọlọ́run ní mú gbogbo wa o. Go for a walk, do exercise. Tó yẹ pé dancing nìyẹn fẹ́, dance to some music tí you like, take naps. Gbọ̀ngàn tó bá ní pé wá, jẹ́ ká yọ owó ẹ̀ ní 2025 yìí. Ẹ má jẹ́ ká nira wa lára láti please èèyàn, because some people, they can't even jump puddle for you. Stop jumping rivers for them. Bí èèyàn bá ṣe ṣe sí ẹ nísìnyí, kò ṣe ṣe sí wọn. Kò sọ́dẹ̀ níbí kankan. Religion sọ pé ká stupid. When they treat you right, treat them right. Tó bá dẹ̀ treat ẹ right ńgbà mi, move away from them, but don't treat anybody badly. Ọlọ́run ní gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out.